Nínú ìlànà yíyan ọba Àwùjalẹ̀ tuntun nílẹ̀ Ìjẹ̀bú, ìgbìmọ̀ aláṣẹ ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde ti fi ìwé ìtanilólobó ránṣẹ́ sí ilé ọba Fùsẹ̀ńgbùwà pé kí wọ́n jọ̀wọ́ àwọn olùdíje tí wọ́n fẹ́ fà kalẹ̀ láti díje fún ipò Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú tó tún jẹ́ olórí ọba fún gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú. Kíkà jáde ìwé náà wáyé ní agboolé ọba Fùsẹ̀ńgbùwà nílùú Ìjẹ̀bú-Òde. Akọ̀ròyìn wa Blessing Adéwuyì bá wọn péjọ síbi ìṣẹ̀lẹ̀ náà. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Gbogbo ìgbòkègbodò láti yan Àwùjalẹ̀ tuntun ti Akilẹ̀ Ìjẹ̀bú ni ó ti ń lọ lẹ́sẹẹsẹ bí àwọn mọ̀lẹ́bí ìdílé tó kàn láti fa ọmọ oyè lẹ̀, ìyẹn ìdílé Fùsẹ̀gbùwà tí wọ́n kórajọ sí ilé ńlá Àgùnṣẹ̀bí nílùú Ìjẹ̀bú-Òde láti gba àwọn aláṣẹ láti ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde lálejò lórí bí ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde ṣe ní ìpinnu láti wá fún àwọn ìdílé náà ní ìwé ìtanilólobó fún ìgbáradì wọn fún yíyan ọmọ oyè. Èyí ló fojú hàn gbangba-gbangba bí ìdílé náà ṣe múra lẹ̀ láti yan ọmọ oyè sílẹ̀ fún àpèrè Àwùjalẹ̀ tuntun. Alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde lẹ́ni tí akọ̀wé ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde ìyẹn Ọ̀nàrẹ́bù Abíọ́dún Ọ̀kẹ́ ṣojú fún nígbà tí ó ń ka ìwé ìtètè yan ọmọ oyè sí orí àpèrè fún àwọn mọ̀lẹ́bí. Níbẹ̀ ni ó ti sọ wípé lára ìgbáradì wọn ni ìgbésẹ̀ tí wọ́n gbé yìí. Ó wá rọ ìdílé àwọn mọ̀lẹ́bí Fùsẹ̀gbùwà láti ṣe gbogbo ẹ̀ lẹ́sẹẹsẹ, kí wọ́n ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kí àkóyawọ́ àṣà òun ìṣe Akilẹ̀ Ìjẹ̀bú jẹyọ nínú ẹnikẹ́ni tí wọ́n bá yàn sípò Àwùjalẹ̀.
A sọ fún àwọn royal family fún ọmọ oyè sí ti fún àwọn afọbajẹ 14 days láti èní lọ, à ń expect àwọn orúkọ yẹn.
Ọ̀túnba Lateef Owóyẹmí ó fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn fún ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde fún kíkà wọ́n yẹ àti ìgboyà tí wọ́n ní fún mọ̀lẹ́bí wọn. Ó wáá fi yé wọn wípé ọjọ́ 14 tí ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde fún wọn láti yan ọmọ oyè sí orí àpèrè kò ní kọjá, léyìí tó sì fi dá wọn lójú wípé iṣẹ́ ti ń lọ lórí rẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàrin àwọn mọ̀lẹ́bí, pàápàá jùlọ láti lè jẹ́ kí ìṣọ̀kan wáyé kí ẹnu lè kò.
Pé irú nǹkan tó ṣẹlẹ̀ lénìí yìí, 100 ọdún ló ti ṣẹlẹ̀ gbẹ̀ǹdílé wa. A dẹ̀ ń fi hàn, a dẹ̀ ń fi yé gbogbo ilẹ̀ Ìjẹ̀bú àti Ìjẹ̀bú-Òde particularly pé lágbára Ọlọ́run, wọ́n á sọ pé wọ́n rú ọba ìrí ní dáadáa tó máa ṣe fún Ìjẹ̀bú lágbára Ọlọ́run. Ojú wa ló dẹ̀ máa ṣe. Á san ọkùnrin, á san obìnrin, á san ọmọdé, á san àgbàlagbà lágbára Ọlọ́run.
Tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀ ní ìdílé ọba Fùsẹ̀gbùwà wà nígbà tí wọ́n gbé ọ̀pá àṣẹ Àwùjalẹ̀ wá síbi àpéjọ náà, tí ìdùnnú yìí sì jẹyọ láti ara ohun tí wọ́n ti ń retí lóhun tó ti ṣẹlẹ̀ nínú ìdílé ọ̀hún nìkan bíi 100 ọdún sẹ́yìn. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣàtúpalẹ̀ ìròyìn.